Sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Kò sóhun tó dàbí òmìnira, ó mà sú mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o. Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀.
Ìtìjú ńlá lélẹ́yìí, bọ́rẹ̀ ní bá jalè ó ṣe Làwí wọn lọ́mọ ọ̀rẹ́ ni ọgbà ń kó orí bẹ́jẹ̀ bọ́ bá jọmọ ọ̀tá rẹ̀ ń kọ́.
Ló máa ń ṣàwa Yorùbá gan.
Láfi ń hùwà bẹ́ẹ̀ ni ò gbọ́n. Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀
síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá bí ẹni ò gbọ́n?
Kí ló máa ń ṣàwa Yorùbá
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Pásítọ̀ Felix Bankole, ẹ mọ̀ wípé mo ti sọ̀rọ̀ nípa man yìí bí ẹ̀ẹ̀mejì. Ọ̀pọ̀ nínú àwọn tí wọ́n bú mi ńgbà náà, wọn ò jáde nísìn láti wá yìn mí ńgbà tí ọ̀pọ̀lọpọ̀ àṣírí tú sí wọn lọ́wọ́. Ńgbà tí many people bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa man yẹn, mo sọ fún ìmú ní scammer, scammer, scammer ní man yìí. Ògbójú olè paraku ni.
Báwo rẹ ni
Ògbójú olè gbé àlùfáà lọ. Wọ́n ti ń gbá àlùfáà lọ báyìí o.
Ṣá ò lè bára wa sọ̀rọ̀ ní. Kí ló
Ẹni awí fún ọba jọ́gbà, ẹni asọ̀rọ̀ fún ọba jọ́gbà. Ẹni tó lù ní jìbìtì 3 million plus yìí, ó wà nínú ẹni tó kọ́kọ́ takò mí ńgbà tí mo sọ̀rọ̀ ń pa má sọ̀rọ̀ bá mi o, Bánkọ́lé báyìí.
Wa Yorùbá gan tá fi máa ń hùwà bí aláìgbọ́n?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Bílẹ̀ Yorùbá ṣe ń dàgbà lọ́gbọ́n àwa Yorùbá ń kéré. Sáwùtì ẹ̀ lè dánúrò ní àbí kíní.
Ibi tó ń bí mi nú nìyẹn wípé sáà tí ẹ̀ lè dánúrò ni tẹ́nìkan fi wá ń lò wá nílùú ọ̀bùn, tí ń lò, tí ń pa wá lọ́bọ̀lọ̀, tí ń fi wá make owó, tí ń fi wá kówó jọ fúnra lára ẹ̀. Ẹjá wá béèrè lọ́wọ́ Felix Bankole pé àwọn owó tó ń kó jọ hàn yìí, kí ni nǹkan tó fẹ́ fi ṣe? Wáyé ká tó sọ̀rọ̀ nípa Pastor Felix Bankole, ọ̀rọ̀ tí ń jà rìnrìn nílẹ̀ náà ni pé èmi náà fẹ́ gba fọ́ọ̀mù president, mo fẹ́ díje fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. ₦100 million is a chicken change. 100 million naira is nothing but chicken change.
New Glory, omijé máa ń gbọ́n mi tí mo bá ń ro.
Àwọn kan tó yẹ kó pààyàn lẹ́kún pa Nàìjíríà yìí pàpọ̀ jù. Ẹ má jẹ́ á sọ̀rọ̀ nípa security mọ́, ó ti di daily routine.
Torí ilẹ̀ Yorùbá yìí o, ó ti yẹ kó ti.
Ó ti di nǹkan tó ti mọ́líkì ni, ó ti mọ́ wa lára bá a ṣe ń gbọ́ lójoojúmọ́ nìyẹn. Kò dẹ̀ sírètí wípé ó máa dópin lónìí tàbí lọ́la tàbí lọ́túnla tàbí lọ́jọ́ tí ń bọ̀ tẹ́nìkan kan mọ̀. Ọlọ́run ọba nìkan náà ní ká pè.
Tọmọdé àtàgbà, ọ̀tẹ̀ ló ń ba ògo wọn jẹ́. Mo ní bóyá nítorí ọ̀tẹ̀ o.
Bàbá bójú wọlé kọ́ wá bá wa túnlẹ̀ yìí ṣe o.
Ṣe ń pè wọ́n ní Yorùbá gan? Torí látijọ́ ta ti ń ṣọ̀tẹ̀, mi ò rí bí ọ̀tẹ̀ gbé wa dé. Bí ìdààmú bí wa.
Òdodo ní gbórílẹ̀-èdè lẹ́ẹ̀kẹ́.
Ká fi ìmọ̀ ṣọ̀kan, kájọ gbógo ilẹ̀ yìí ga. Nínú ilé mi, nínú ẹbí mi, níbi iṣẹ́ mi, alátúnṣe ni mo fẹ́ jẹ́. Ilẹ̀ Odùduwà ń mọ wá ìlọsíwájú rẹ̀.
Balẹ̀ Yorùbá, ẹgbọ́n ta ló ṣe wá báyìí nílẹ̀ Yorùbá gan? Torí ọ̀tẹ̀ yìí ti pọ̀ jù, ó ń dalẹ̀ Yorùbá rú. Láti bí ta ti ń ṣọ̀tẹ̀ láti ń gbàbọ̀dé fúnra wa. Ìwọ̀dàlẹ̀ yìí ti pọ̀ jù ní kò jẹ́ kí Yorùbá ogun. Ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀ dá tá ò ní lè jà àjà ẹ̀bí mọ́? Ilẹ̀ Yorùbá ti ń dàgbà o, ẹ má jẹ́ ká ṣàbòsí o, ọmọ Yorùbá.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Ẹ má jẹ́ síra wa.
Àwọn tí mo ń wòye ó ń ba Yorùbá lórúkọ jẹ́.
Fọ́ọ̀mù ₦100 million ó ti wá dàbí ẹ̀kọ́ àtàkàrà. Kálukú ń débẹ̀, ọ̀yàn tiẹ̀ ní. Kálukú ń débẹ̀, ọ̀yàn tiẹ̀ ní. Àwọn mélòó là ń jà lé lórí, tà ń sọ̀rọ̀ lé lórí ni wọ́n ń sọ̀rọ̀ àlùfànṣá síra wọn sí báwọn méjì péré ni.
Àbí kí ni ká
Bọ́lá Ahmed Tinubu àti igbákejì ààrẹ lọ́wọ́, Professor Yemi Ọ̀sínbàjò.
Ti gbọ́ ò pa wá gan là ń ṣe.
As at now, ní ilé tí èmi fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, wọ́n ti pé 20 tí wọ́n gba fọ́ọ̀mù lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC.
Wa.
₦100 million times 20 is how much?
Èwo ni ká ti bí ọ̀tẹ̀ ká máa ṣe jàǹbá
Ìyẹn máa lọ sí bíi ₦2 billion o.
síra wa ká torí ká lè dé.
Wọ́n mọ̀ọ́mọ̀ ń gba fọ́ọ̀mù yìí ni wọ́n nígbẹ́kẹ̀lé tọ́dọ́sọ̀ nínú ara wọn ni. Ṣé wọ́n mọ̀ wípé àwọn gangan lè win ní ipò ààrẹ yìí? Mélòó nu wọn ló ní charisma? Mélòó nu wọn ló kúnjú òṣùwọ̀n? Mélòó nu wọn ló mọ̀ wípé òun máa wọlé? Àbí wọ́n sọ wá di dèdèrìn? Àbí wọ́n sọ wá di erémọdé? Wọ́n ń fi wá gbá bọ́ọ̀lù síra wọn.
Ká máa jẹra wa lẹ́sẹ̀ sódà. Ọmọ Yorùbá ò lè sùn kí wọ́n ro bí Yorùbá ṣe dá. Gbogbo tán foríro bí wọ́n ó ṣe sọmọ làkejì níbi ní.
Èrò wa òjò báyẹn lọ. Ọlọ́run ọba nìkan náà ní kó ṣàánú wa. Pápápá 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 bí àwọn bàbá onísọ̀nà. Ọ̀rọ̀ nípa ìdíje dupò ààrẹ lọ́dún 2023, òun náà ní ti ń jà rìnrìn nílẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sásọ̀tún sásòsì. Kì í ṣe nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nìkan, gbogbo ẹgbẹ́ òṣèlú náà ni wọ́n múra lẹ̀ fún primary, láti múra lẹ̀ fún election tó máa wáyé ní 2023 pẹ̀lú ògo Ọlọ́run. Bá ṣe jáde ńlẹ̀ Ìgbò náà, jáde ńlẹ̀ Yorùbá náà, jáde ńlẹ̀ Haúsá, kò yọ ẹnìkọ̀ọ̀kan sílẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ń tà rò pé yóò jẹ́ ni pé bóyá àwọn tó máa gba fọ́ọ̀mù lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress wọ́n máa jẹ́ Yorùbá nìkan, tàbí wọ́n á jẹ́ láti South nìkan. Ṣe mọ̀ wípé Southern Protectorate àti Northern Region, Southern and Northern Region, àwọn ará òkè ọya ni wọ́n ń ṣèjọba lọ́wọ́. A ò pé bí wọ́n bá shift ẹ̀ o, ìsàlẹ̀ ń bè ni wọ́n darí ẹ̀ sí. Ọwọ́ lè wá Niger Delta, ó lè wá ńlẹ̀ Yíbò, ó lè wá ńlẹ̀ Yorùbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Anywhere tó wù kó ti wá, kó sá ti jẹ́ nísàlẹ̀ lọ́dọ̀ wa ní àyín. Àwọn wo ni wọ́n ti wá gba fọ́ọ̀mù báyìí? One 100 million naira. Adẹ̀ sọ pé kò sówó Nàìjíríà, adẹ̀ tó ń yáwó látòkè òkun. Gbogbo àwọn tó kówó ìjáde, ó yẹ ká arrest wọn. Ń bo ni wọ́n ti rí i? Now, láàrin gbogbo wọn, ẹni tí yóò fẹ́ gba fọ́ọ̀mù last, òun lèmi máa fẹ́ ní interest nínú wọn. As far as I'm concerned, àwọn bíi 20 ló ti gba fọ́ọ̀mù báyìí. Ẹjẹ́ àkà, ẹjẹ́ àkà, ẹjẹ́ àkà. Ẹni àkọ́kọ́ náà ni gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ rí, Bọ́lá Ahmed Tinubu. Ìkejì òun náà ni gómìnà ìpínlẹ̀ Kogi, Yahaya Bello. Ìkẹta, gómìnà ìpínlẹ̀ Ebonyi, Dave Umahi. Ìkẹrin, Senator Rochas Okorocha. Ìkarùn-ún, Minister of State for Education, Chukwuemeka Nwajiuba. Ìkẹfà, Mrs Uju Kennedy, èwo nìkan lóbìnrin kan ṣoṣo tí ń bẹ láàrin wọn. Ìkeje, Pastor Túndé Bákàrè, ẹ rántí. Ìkẹjọ, Vice President Yẹmí Ọ̀sínbàjò. Ìkẹsàn-án, Nicholas Felix. Ìkẹwàá, gómìnà ìpínlẹ̀ Èkìtì, Káyọ̀dé Fáyẹmí. Ìkọkànlá, Minister of Transportation, Rotimi Amaechi. Ìkejìlá, former Senate President Ken Nnamani. Ìkẹtàlá, Minister of Labour and Productivity, ìyẹn Chris Ngige. Ìkẹrìnlá, gómìnà ìpínlẹ̀ Jigawa, Abubakar Badaru. Ìkarùndínlógún, agbẹnusọ Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin àná, Diméjì Bánkọ́lé. Ìkẹrìndínlógún, ìkarùndínlógún, Diméjì Bánkọ́lé. Ìkẹrìndínlógún, gómìnà Central Bank, gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Godwin Emefiele. Ìkẹtàdínlógún òun náà ni Senator Ajayi Boroffice. Ìkejìdínlógún náà ni Senator Ìbíkúnlé Amósùn. Ìkọkàndínlógún, Minister of Science, Technology and Innovation, Ògbónáyà Ọ̀nù. Eléyìí tó jẹ́ 20 òun náà ni AfDB President Akínwùmí Adésínà. Ẹ̀tẹ́ bá bí èmi léèrè pé ta ni mo fẹ́ràn jù nínú gbogbo àwọn tí wọ́n gba fọ́ọ̀mù yìí, òun náà kò ní ju Akínwùmí Adésínà yẹn lọ. Àsìkò kọ́ lélẹ́yìí láti analyse ẹ̀. Ntẹ́mi náà sọ ni wípé èmi náà ni màá fẹ́ jẹ́ the 21st tó máa lọ gba fọ́ọ̀mù ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, because wọ́n sọ fún wa pé kò sówó ń bẹ̀. Tí kì í bá sí pé àwọn èèyàn fẹ́ lọ kówó jẹ, tí kì í bá sí pé wọn ò nírònú, tí kì í bá sí pé wọn ò mọ nǹkan tọ́kàn, wáyé tí gbogbo wọn ní interest láti gba fọ́ọ̀mù? Àbí ṣé kì í ṣe pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress wọ́n dọ́gbọ́n lu avenue yìí láti kówó jọ, láti ṣèrànwọ́ fẹ́ni tí yóò dupò ààrẹ gangan, kó má jẹ́ pé wọ́n ti mọ̀ láàrin ara wọn? Because ibi tán máa padà parí ẹ̀ sí òun náà ni wọ́n á bẹ̀rẹ̀ sí ní persuade ara wọn, bára wọn sọ̀rọ̀, negotiate. Kó tó dọjọ́ election, àwọn kan máa wá step down fáwọn kan, yóò kó àwọn tí wọ́n rò pé àwọn tó gbangba sùn lọ́yẹ́, wọ́n sá máa dínkù ò ní 20 yẹn. Wọ́n á bá àwọn kan sọ̀rọ̀ lábẹ́lẹ̀, wọ́n á bá àwọn kan sọ̀rọ̀ gbangba, fìlẹ̀ fún ẹjọ́ ṣe ẹjọ́ òun. So now, gbogbo àwọn owó yìí, ibi tó ti ń bìyànjú ni wípé ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ńgbà tí yóò díje ààrẹ àkọ́kọ́, ó ní wọ́n dáwó fóun nípò òun ò lówó lọ́wọ́. Wáyé tí fọ́ọ̀mù president ó wá jẹ́ ₦100 million? Based on what? Kí ni ìyẹn túmọ̀ sí? Kí ni wọ́n fẹ́ fi ṣe? Kí ni wọ́n fẹ́ jẹ́ ńbẹ̀? Kí ni wọ́n fẹ́ mú kúrò ńbẹ̀? Kí ni wọ́n fẹ́ mú jáde ńbẹ̀? Kí ni wọ́n ń portray fún wa? Ẹni tí ò rówó gba fọ́ọ̀mù ó wà ń bẹ̀ ńgbà tí wọ́n sọ pé ₦100 million lẹ́yìn tí ó bá gba nomination form, ọmọ ní ọmọ kó kalẹ̀, àpò ta lówó ọ̀hún lọ? So now, gbogbo wa ti rójú ìjà nílẹ̀ sàn, ibi tí kinní ọ̀hún máa wó sí kò yẹ nìkankan. 2023 ọ̀dẹ̀ ní pẹ́ dé. Inú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nìkan nìyẹn o. Èmi ò tí ì mọ iye tí wọ́n ń ta fọ́ọ̀mù nínú ẹgbẹ́ òṣèlú tó kù. Mọ̀ pa àwọn ẹgbẹ́ òṣèlú tó kù, wọn ò ní fẹ́ jẹ́ kí tiwọn tó bẹ́ẹ̀. Ìwọ̀n eku ni wọ́n tẹ́rin, àwọn ò láǹfààní láti jagbà torí pé majority wọn lè mọ̀ sí níjọba. So nípa ti fọ́ọ̀mù, ₦100 million fún nomination form, níbo la ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Gbogbo àwọn tó ń kó ₦100 million sílẹ̀ yìí fún fọ́ọ̀mù nìkan, èèlò ni wọ́n fi campaign? Ìpínlẹ̀ mélòó ni wọ́n bá campaign wọn dé? Àwọn èèyàn mélòó ni ń jẹ lára wọn? Àwọn èèyàn mélòó ni wọ́n ti ṣoore fún? Owó tí wọ́n ń dájọ́ yìí, kí ló yẹ kí wọ́n fi ṣe? Ṣé dandan ni kájà rẹ̀ ká tó fulfil destiny wa? Well, that is that on that. Òun kọ́ ló gbé mi wá, ìfáàrà lásán ni. Ọ̀rọ̀ Pásítọ̀ Felix Bankole ló gbé mi wá. Ntí máa ń gbìyànjú lórí ọ̀rọ̀ ẹ̀ náà ni pé yóò máa sọ̀rọ̀, yóò tún máa dárúkọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sí i. Well, mò ń bọ̀ pápápá, òun náà ni màá ṣe.
Conjunction with Agview Investment Limited.
Solutions and Peace Properties, in conjunction with Agview Investment Limited, presents to you another irresistible property offers. Please note that due to the economic realities and high cost of building materials, we have reviewed the prices of some of our properties. You can now own a piece of Lagos mainland at Treasure Hilltop Estate, Alagbado, Ikola Road by command. Full plot now goes for 8 million naira, half plot 4 million naira, three-bedroom bungalow carcass structure at 17.5 million naira, while a three-bedroom duplex carcass now goes for 35 million naira. Three-bedroom bungalows in Akodo will now sell for 22.5 million naira, while four-bedroom duplex now sells for 47.5 million naira. Treasure Island Estate, Igbogbo, Ikorodu is selling fast at 8 million naira per plot, 7.5 million outright payment, and you can opt to deposit 1.5 million naira and spread the balance for 6 months.
Three-bedroom apartment in Ilasamaja, Mushin goes for 32.5 million naira. Treasure Island Estate at Mowe Ofada Phase 1 Extension now sells at 6.5 million naira for two-bedroom bungalow kaka structure and 9.5 million naira for three-bedroom bungalow kaka structure. Bluestone Treasure Estate, Mowe Town now sells three-bedroom bungalow kaka structure at 17.5 million naira. Our three-bedroom bungalow classic design now sells at 22.5 million naira, while executive design sells at 25 million naira only. Oyo State residents are not left out. Treasure Island Estate, Moniya, very close to the Lagos Ibadan Railway Terminal, goes for 650,000 naira per plot, and you can deposit 50,000 naira and spread the balance for 12 months interest free. What are you waiting for? For enquiries, please call or WhatsApp Olushola on 0803 940 6444, 0803 940 6444, or visit our head office at number 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot, Burger Bus Stop, Ajah, Lagos. You can also visit our website at www.agviewinvestment.com.
Solution Peace Properties in conjunction with Agview Investment Limited lónìí àní sin kọ́kọ́rọ́ kú o.
Solution and Peace Properties in conjunction with Agri Investment Limited.
A ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo ètò bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira. Ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wáyé ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe. Ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ kẹ́yìn ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kítọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kítọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà Tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan?
Ẹ̀yin tẹ́ ẹ bá mọ Pásítọ̀ Felix Bánkọ́lé dáadáa, ẹ pé mo ní kó súnmọ́ àyín.
Tá fi máa ń hùwà bí ẹni ò
Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Èmi kì í bá yẹn sọ̀tẹ̀, mi dẹ̀ kì í ṣe kì í ta sí yẹn. Tó bá mú mi tí mo bá fi sọ̀rọ̀ nípa nǹkan kan, àmì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Láti ìgbà tí mànù yìí ti bẹ̀rẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ní pàrọwà, ṣe ìkìlọ̀ sí gbogbo ọmọ Yorùbá létí, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lókè òkun. Ṣùgbọ́n ajá tí ó sọnù ò ní yé kò ní gbọ́ fèrè. Àkísà tó bá ti dágbére àkìtàn, igba abẹ́rẹ́ ò lè dá dúró ilé bẹ́lẹ̀. Lọ́kàn àwọn èèyàn, wọ́n rò pé gbákejì Sunday Igboho ló dé. Wọ́n mọ̀ wípé kò sí òòṣà tí ó ṣe bíi kò sí òòṣà tí ó ṣe bíi Ṣàngó, eégún bíi lẹ́bi òsè, kò sí okun agba tí ó yí bíi kànáńjágbá, kò sẹ́nì kankan tó lè rólédè olóyè, tó lè rólédè olóyè Sunday Adéyẹmọ Ìgbòho.
Bí ẹni ò gbọ́n.
Òun lọ́làlá àlẹ́ ò sì bá tẹnì kankan mu.
Ìtìjú
Ntòlóyè Sunday Adéyẹmọ Ìgbòho máa ṣe, èmi ò lè ṣe, ìwọ ò lè ṣe, ẹnì kankan ò lè ṣiṣẹ́. Òun ló lè ṣe nǹkan tí yóò ṣe because òun la dá wálé ayé láti wá jẹ́sẹ̀ ọ̀hún.
Lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kò ní gbàkejì, kò ní gbàkẹta, kálukú lè kó ipa tiẹ̀. Màmá sọ kínní kan fún pé kò sẹ́ni tí yóò ṣe nǹkan tẹ̀mí Àkàndá ọ̀rọ̀ Awíkonko máa ṣe, ìdá ẹni tí yóò ṣe jù mí lọ tàbí ẹni tí ò ní ṣe tó mi, but ẹni tí yóò ṣe exactly nǹkan tí mo fẹ́ ṣe, irọ́ ni o. A lè sọ̀rọ̀ gbàgbé kan náà lọ. Bàbá sọ̀rọ̀ lórí nǹkan kan náà, ìsọwọ́gbé kalẹ̀ wa yọ yàtọ̀ síra wọn. Pápápá, àwọn ò fẹ́ pẹ́ jù lórí ètò yìí. Mo fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ nípa máàlù tí wọ́n ń pè ní Pásítọ̀ Felix Bankole. Máàlù tó jáde tó ló ń káwọn ọmọ ogun jọ, tó ló ń kó nǹkan ìjà ogun jọ, tó ló ń fẹ́ gba, tó ló ń lọ sí bọ́dà níjó ní, tó lóun ọmọ dáná dáná sun àwọn iléeṣẹ́ rédíò kan, iléeṣẹ́ tẹlifíṣàn kan tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní polówó àwọn olóṣèlú. Ẹ gbọ́, tó lóun lọ sáwọn báràkì kan gbà náà kó wọn lọ fẹ́ lọ kó wọn, fẹ́ lọ lé àwọn sọ́jà bẹ̀ jáde. Ó wá fẹ́ káwọn sọ́jà ó ríra jọ tán bẹ̀ kó tó di pé yọ ṣe nǹkan tó fẹ́ ṣe. Wáìlì yẹn kọ́ ló gbé mi wá. Máàlù yìí ti gbá ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́mi Àkàndá ti jáde tá a ti sọ̀rọ̀ nípa rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín náà ló bú mi, kí ló dé, ẹ̀ ń jowú ẹ̀ ní torí ẹja fẹ́ sáfi sílẹ̀, ẹ jẹ́ kó máa ṣe tiẹ̀, ẹ jẹ́ kó máa ṣe tiẹ̀. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kejì nìyẹn. Gbà tó lóyè Sunday ti wà níbi tó wà yẹn, àwòrán nìkan kan jáde, máàlù yìí dẹ̀ tún ń jáde, ẹ̀ tún ń ṣe kì í ta ẹ̀, fi máàlù yìí sílẹ̀ o.
Báwo rẹ́ni bá wa sọ̀rọ̀?
Mọ̀mọ́ bá ń fi lẹ̀.
Ṣá ò lè bára wa sọ̀rọ̀ ní. Kí ló
Èsì rẹ̀ náà lájọ́ ń rí.
ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí aláìgbọ́n?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń
Bọ̀tì iná tá a dá lẹ̀dẹ́yẹ gúnugún ẹyẹ míì ni wọ́n fi sun. Ọ̀rọ̀ tí Pásítọ̀ Bánkọ́lé rò pọ́ máa bígè àdùbí ló bí, because ẹni tí nǹkan ìṣẹ̀lẹ̀ sí, olùfẹ́ àwa tá à ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation ni, olùfẹ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ni. Kò síbi tí màá yóò lè tẹ̀lé ń dé tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ Yorùbá Nation.
Bílẹ̀ Yorùbá
Ìgbà tó sọ fún mi, tí mo kọ́kọ́ sọ fún ọ náà ni wípé ṣe bí mo wí ń jò ní ẹni àfilẹ̀ àti fílẹ̀ náà lọ padà wá gèé jẹ yìí. Ẹ̀rín ló jáde lẹ́nu wọn. More than ₦3 million ní Felix Bankole gbà lọ́ wọn. Màá ṣí bó ṣe gbà á, receipt ẹ̀ ń bẹ lọ́wọ́ mi lẹ́kùnú.
Kéré sáwùtì ẹ̀.
Ṣùgbọ́n kó tó di pé mo sọ̀rọ̀ nípa tẹ́lẹ̀ yìí àti bó ṣe ń fi orúkọ Yorùbá Nation lu jìbìtì gba owó káàkiri lọ́wọ́ àwọn èèyàn, especially àwọn tí wọ́n ń bẹ lókè òkun.
Dánúrò ní àbí kí ní ṣòro wa?
Láwọn tí mo mọ̀ wípé kí wọ́n tó rí àwọn owó ọ̀hún, ikùn mọ́ ọ̀tún fẹ́ bọ́ sí tòsí, wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n wọ́n gbọ́n pa Yorùbá Nation, ó wù wọ́n láti dá sí i náà ni wọ́n fi ń bọ́ sọ́wọ́ àwọn alágbèédá. Mi ò bú ẹ̀yin tẹ́ wà lókè òkun, ipa yín lẹ̀ ń kó lórí orílẹ̀-èdè Yorùbá. Ẹ fẹ́ kó dúró, ẹ fẹ́ ká ní òmìnira, ẹ fẹ́ ká gbé ìgbé ayé ìrọ̀rùn, ẹ fẹ́ káwọn ọmọ wa kí wọ́n kàwé, kí wọ́n ríṣẹ́, ẹ fẹ́ káwọn obìnrin wa tí ń ṣèranù káàkiri kí wọ́n jẹ́ èèyàn gidi, ẹ fẹ́ ká láǹfààní láti sùn ká dijú méjèèjì. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yín yé wa. Ṣùgbọ́n if care is not taken, Àbújá máa dàbò pẹ́ máa yàn lọ́wọ́. Kò ní dákẹ́ mọ́ bọ́ sọ́wọ́ alágbèédá ń gbogbo gbà. Pásítọ̀ Felix Bankole, mo tún repeat ẹ̀, alágbèédá ni, 419 ni.
New Glory, omijé máa ń gbọ́n.
Yàtọ̀ sí ọ̀rọ̀ Yorùbá Nation, máa play voice note kan fún ẹ̀rí. Nǹkan tó sọ nínú voice note yẹn ni wípé lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ò tí ìlú yẹn ń jìbìtì rí, ṣùgbọ́n àwọn nǹkan kan ti lè ṣẹlẹ̀ sẹ́yìn kóun ó tó join Yorùbá Nation àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Tí mo bá ń ronú nípa Yorùbá.
Máàlù yẹn lu àwọn ẹbí kan ní jìbìtì ní ìpínlẹ̀ Èkìtì àbí nílùú Èkìtì. In fact, ẹ bá wọn káànú.
Torí ilẹ̀ Yorùbá yìí o, ó ti
Àtọkọ àtìyàwó àtìyá àyàwó wọn pè mí. Ìdí ni wípé Pásítọ̀ Felix Bankole lù wọ́n jìbìtì, ọgbà wọn ní àgbáwọlẹ̀ débi pé gbogbo nǹkan tí wọ́n ní láyé lọ́rùn wọn tà. Wọ́n ta mọ́tò wọn, wọ́n tà tàtà, wọ́n ta wọ́dúróòbù, wọ́n ta bẹ́ẹ̀dì, débi pé ilé tí wọ́n ń gbé wọn ò rówó lé san, wọ́n kó lọ sọ́dọ̀ ìyá àyàwó.
Kò ti tẹ̀síwájú, ṣùgbọ́n ọ̀tọ̀.
Pásítọ̀ Felix Bankole sọ fún wọn wípé òun máa bá wọn ṣe visa. Ó dẹ̀ ṣe fake visa Canada fún èèyàn mẹ́rin, ọmọ méjì, ìyá àti bàbá.
Ọmọdé àtàgbà, ọ̀tẹ̀ ló ń ba ògo wọn jẹ́. Mo ní bóyá nítorí ọ̀tẹ̀ ò ní wọ́n ṣe.
Ìgbà tí àwọn ọkọ àtìyàwó yìí tí wọ́n contact mi, wọ́n bá mi sọ̀rọ̀ oríṣiríṣi, wọ́n fún mi láǹfààní láti record voice wọn. Mo record ẹ̀, wọ́n send different voice notes, more than 20, ilé tí wọ́n fi ń communicate pẹ̀lú Pastor Felix Bankole. Àwọn ibi tó ti sọ pé ẹ ó máa dó wọn padà, ibi tó ti ń jiyàn pé iye tó ń gbà lọ́wọ́ wọn ò tó iye tí wọ́n sọ pé ó gbà lọ́wọ́ àwọn. More than ₦10 million ló gbà lọ́wọ́ family yìí, ó gbà wọn lágbàwọlẹ̀. Do you know wípé ó gba fake visa fún wọn? Àwọn ẹbí wọn dé airport, airport ni wọ́n ti sọ fún wọn pé fake visa lẹ́gbẹ́ dání o, táwọn ọwọ́ àwọn immigration bá báyìí, wọ́n ó gbé ń jù sẹ́wọ̀n o, kí wọ́n tó padà sílé pẹ̀lú ìbànújẹ́.
Pé wọ́n ní Yorùbá gan torí látijọ́ ta ti.
Ìgbà tí mo bá wọn sọ̀rọ̀, ibi tí mo ti kọ́kọ́ gbọ́ nípa ọ̀rọ̀ wọn rí, ọ̀dọ̀ máàlù tí wọ́n ń pè ní Pralag ní Pralag, Mr Akínwùmí Ọláyẹmí. Mo contact man yẹn, ọ̀rẹ́ pé United Kingdom ni wọ́n wà.
Ọ̀tẹ̀ mi ò rí bí ọ̀tẹ̀ gbé.
Mo wá nọ́mbà wọn kàn, mo contact wọn, a jọ sọ̀rọ̀. Mo ní ok, àwọn èèyàn yìí, ẹ̀yin lẹ kọ́kọ́ gbé wọn jáde. Èmi ò kí n fẹ́ ṣe wípé wọ́n gbaṣẹ́ mọ́ mi lọ́wọ́ àbí à èmi ni mo dẹ̀ ní client yẹn, èmi ni mo dẹ̀ lẹ́nu yẹn. Mi wá iṣẹ́ owó kọ́ là ń ṣe, iṣẹ́ owó kọ́, owó sí owó kọ́ ni mo fẹ́ gbà lọ́wọ́ ẹni yẹn, ṣùgbọ́n láti fìdí ọ̀rọ̀ wọn múlẹ̀ à ń fún Felix Bankole láti dá owó wọn padà. Bí ó bá lè dá padà tán, at least kó dá part nínú ẹ̀ padà, kígbe ayé àwọn èèyàn wọ̀nyí kó lè padà bọ̀ sípò.
Bí ìdààmú, bí wàhálà.
Ìgbà tí mo bá Pralag sọ̀rọ̀, tí Pralag sọ fún mi ni wípé mo láǹfààní láti interview wọn dáadáa, wípé wọ́n lè wá sórí program mi. Àtijọ́ sọ̀rọ̀, èmi gan ti negotiate. Mo ti sọ fún wọn wípé màá bá wọn gba hòtẹ́ẹ̀lì táwọn méjèèjì, àtọkọ àtìyàwó, tí wọ́n ó sùn. Kódà ìyá ìyàwó làwọn máa tẹ̀lé wọn wá. Ẹ má worry, wọ́n gba yàrá méjì fún ìyá ìyàwó sùn bì kan, àtọkọ àtìyàwó sùn bì kan.
Múdé balẹ̀ Yorùbá.
Wọ́n wá ní kí n ní sùúrù de Friday tó máa tẹ̀lé. That was last year. Ǹjẹ́ mọ̀ pé mi ò kúkú sọ nǹkan kan pẹ̀ ọ̀rọ̀ tó délẹ̀ lọ́ fa ọ̀rọ̀ ní tẹ̀tẹ́.
Ẹgbọ́n, ta ló ṣe wá báyìí nílẹ̀ Yorùbá?
Wọ́n wá ní kí n ní sùúrù de Friday tí ó tẹ̀lé jọ́ta àjọ sọ̀rọ̀, torí pé ìgbà táwọn bàbá Bankole sọ̀rọ̀, ó promise pé òun máa san 500,000 nínú owó yẹn. Ó ní òun máa máa san kèlèkèlè, àwọn náà dẹ̀ mind. Ṣe mọ̀ pé tí ọ̀rọ̀ bá ti gọ̀yàn, kò sí nǹkan téèyàn fẹ́ ṣe ju pé kéèyàn ó kúkú ní sùúrù yẹn lánìídélẹ̀. Àtọkọ àtìyàwó yìí, wọ́n ní sùúrù púpọ̀. Àwọn á ní kí n dúró de Friday. Wẹ́ olókùú ọ̀gbọ́dọ̀ sọ pé òun òsòkú, kémi ọ̀sọ́ pé kọ́pẹ́ ńlá àmàlù kan ní ẹ̀pa ẹ̀mọ́ àǹkàrá ni ẹmú, léèsì ni ẹmú. Kò yẹ kó kàn mí, kò yẹ kọ́rọ̀ èèyàn kọ́rọ̀ káàyàn lára ju ọlọ́rọ̀ lọ. Mo gbìyànjú díẹ̀. Friday yẹn, mi ò gbọ́ nǹkan kan. Mo béèrè lọ́wọ́ wọn, só ti bá wọn sọ̀rọ̀? Wọn ò, wọ́n ní kò tí ì bá wọn sọ̀rọ̀, but káṣí hold on ná. Lẹ́yìn ẹ̀ lèmi ò sọ nǹkan kan mọ́ nípa rẹ̀.
Meanwhile, possibility ń bẹ kọjá wípé ẹ̀bẹ̀ lọ́pọ̀. Pastor Felix Bankole, ó ń bẹ̀ wọ́n nínú àwọn voice note kan. Mi ò láǹfààní láti gbé voice note kankan jáde because àwọn tó lọ̀rọ̀ wọn ò sọ, wọn ò fún mi ń go ahead pé kí n gbé jáde. So mi lè ti torí pọ́ wà lọ́wọ́ mi kí n wá bẹ̀rẹ̀ sí ní play. No, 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 that is not my culture. Ìyẹn ò ń ṣe culture mi. Ṣùgbọ́n voice note tí mo fẹ́ play yìí, látọ̀dọ̀ ẹni tí Pastor Felix Bankole ṣẹ̀ṣẹ̀ lù ní jìbìtì ₦3 million plus, òun náà ni ìyẹn ti jáde. Ń ó play eléyìí. And now, báwo ni Pastor Felix Bankole ṣe gbowó lọ́wọ́ ń tàn? Account wo ló lò? Account tó lò, Bankole Tèmítọ́pẹ́ Sandra ló wà lórí ẹ̀. FCMB náà ní báǹkì ọ̀hún. Ọkọ̀ọ̀kọ̀ oríṣiríṣi lọ́gbàá. Ọgbà ₦382,000 kan ní 17/3/2022. Ọgbà 200,000 kan lọ́ọ̀nì 28/3/2022. Ọgbà $450 kan, ọgbà 200,000 míì, ọgbà $2,300 míì. Lẹ́yìn, ọgbà ₦150,000 kan, ọgbà ₦50,000 kan. Wọ́n ṣàkólé tí owó yẹn jọ, ó ń lọ síbi ₦3 million. Ibì kan tiẹ̀ wà tó ti send message pé kán bá òun send ₦200,000 ní ìsìn kíákíá. Bó ṣe text ẹ̀rọ ní, "Please release ₦200,000 here now." That is account number 30653380. Ẹ̀wá méjì tó kù kan n ò ní dáko ẹ̀ délẹ̀.
Gan torí ọ̀tẹ̀ yìí ti pọ̀ jù, ó ń dalẹ̀ Yorùbá rú láti bí ta ti ń ṣọ̀tẹ̀ láti ń gbàbọ̀.
Ìgbà tí Felix Bankole bá lè gbárù máàlù tí mò ń sọ yìí, ẹ má tẹrílẹ̀ yọ gbá yín lórí dálú o.
Fúnra wa.
Ẹni tá à ń sọ yìí súnmọ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho dáadáa. Ọ̀rẹ́ Sunday Adéyẹmọ Ìgbòho ni.
Ìwọ̀dàlẹ̀ yìí ti pọ̀.
Ọ̀rẹ́ mi àkàndọ̀rọ̀ Awíkóńkó ni. Ọ̀rẹ́ gbogbo ẹni tí ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation ni. Ó kó ipa pàtàkì single handedly lórí ọ̀rọ̀ Yorùbá Nation.
Kí Yorùbá ogun ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀ dá tá ò ní lè.
Ṣerú ẹ̀ ló yẹ kí Pastor Felix Bankole ó gbá, but wọ́n ti trust ẹ jù.
Àjà ẹ̀bí mọ́ ilẹ̀ Yorùbá ti ń dàgbà o, ẹ má jẹ́ ká ṣàbòsí o.
Wáyé, ẹ má jẹ́ kí n dá yín lágara, ẹ má jẹ́ kí n dá yín lágara. Mò ń warn Pastor Felix Bankole kó lọ dá owó márùn yí padà. Ntọ́ ọlọ́fẹ́ fowó ṣe òfin ṣe wọ́n nìní, because ìgbà tí ń bá tún padà jáde lórí ọ̀rọ̀ ẹ, ntọ́ expect pọ́ máa jáde, máa ẹ̀sẹ̀ wá expose ẹ̀. Gbogbo tó wà lọ́wọ́ mi kọ́ ni mo fẹ́ lò. Like bíi nǹkan 12 tí wọ́n send sí mi, màá lo méjì péré nínú ẹ̀, just two, méjì péré. Lẹ́yìn ẹ̀, màá wá lo ilé tó kù. Bí ó bá ti dá padà tàbí kó negotiate pẹ̀lú máàlù yìí, mi ní dárúkọ wọn, ọmọ ẹni tí mò ń bá wí, tàbí kó negotiate pẹ̀lẹ́ nìyẹn, báyìí ni mo ṣe fẹ́ dá owó yín padà. Question mi ni pé kí ló ń fowó yìí ṣe? Wáyé tó fi ń lu àwọn èèyàn jìbìtì sọ̀rọ̀ pé kíní máa lọ títí ni kò lọ títí ní jẹ́. Ẹ farabalẹ̀ bí ìyàwó tó fọwọ́ gbẹ̀ dájọ́ bí ó sì máa gbọ́ kò bá kò ń gbé ọ̀rọ̀ látẹnu mọ̀lẹ́bí ọkọ rẹ̀. Kẹ́ gbọ́ àwọn àwáwí tí ò ní di ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ, lẹ́nu warrior yín, olórí ogun yín, chief commander yín àbí commander in chief yín of armed forces, ẹni tẹ́ gbọ́kànlé, ẹni tí yóò gba Yorùbá Nation fún yín tàbí tí yóò sì kí ọ̀lẹ́ gbogbo ilẹ̀ Yorùbá, tó lọ ń ṣe tíátà nínú igbó, káwọn kan jọ kó uniform sí wọn lọ́rùn tá a ní fake ní kíní kíní orí ẹni. Irọ́ ni o, ẹ fi ilẹ̀ o, ẹ fi ilẹ̀ ọjọ́ máa ṣe lọ bí ṣe ń ṣe lọ o. Messiah wà nù o, messiah yín ní lu àwọn èèyàn jìbìtì. Messiah yín ní ń kó ní forúkọ Yorùbá Nation pa ó dà sápò rẹ̀ dẹ́n. Kí ló ń fowó ọ̀hún ṣe? Kọ́lọ́ dáríjìn wá o.
Bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe jẹ́ ni mo sọ fún yín. Ẹ má bínú pé voice note mi pọ̀ because mo ṣe kíní láti hospital, ara mi ṣe ń wà okay. So bóyá bí àwọn mo ní malaria and typhoid, so wọ́n á sọ wípé àwọn omi tí mo change yẹn ló fà á. Wọ́n náà omi tí mo change ló fà á. So ẹ má bínú pé voice note mi pọ̀ jù, but tí mo bá ìgbà tí mo ti wà online tí mi ò rí yín online fún mo ṣe wò pé kí n ṣe voice note ránṣẹ́ sí yín. So kẹ nǹkan tó tún jẹ́ kí n ṣe gangan ni pé kí voice note yìí lè wà lọ́wọ́ yín, kí wọ́n kẹ́ ẹ lè mọ̀ wípé kì í ṣe pé èmi pé mo gbá yín àbí nǹkan kan. So kò ṣe bí voice note yẹn jẹ́ wà lọ́wọ́ yín, ẹ keep ẹ̀ dání sẹ́hìn. So it's like bí evidence fún yín pé yes, mo fún ẹni yìí lówó níye báyìí. Ẹ so ẹ fọkàn yín balẹ̀, èmi ò ní wàhálà kankan. Tó bá yẹ pé ẹni tó fẹ́ ṣe màgòmágó àbí tó fẹ́ parọ́ àbí ṣe nǹkan kan fún yín, kò ní tó ṣe voice note ránṣẹ́ sí yín nígbà tó mọ̀ pé voice note yẹn, ohun ẹ̀ wà lẹ̀. Ṣètìgbọ́, èmi ò ní problem pẹ̀lú yín. Ẹ̀yin náà ò tẹ́ ẹ̀ mi, in fact, ẹ̀ ṣe nǹkan kan abẹ́ ẹ̀ ní problem pẹ̀lú mi. Mo like bẹ́ẹ̀ ṣe ń ṣe gan gidi gan, ṣùgbọ́n problem tó wà bẹ́ẹ̀ ni wípé alága ọdẹ wọn ti pariwo ọ̀rọ̀ yìí síta. Most of àwọn táwọn tún sọ fún náà ti tún pariwo ẹ̀ síta káàkiri káàkiri káàkiri. So ìgbà tọ́rọ̀ dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, àfi kí n ní sùúrù náà, àfi kí n ní sùúrù náà tí bá fẹ́ kó bára mi gan.
Àfi kí ní sùúrù náà. Ṣèbí ìgbà tí àwọn warriors tá a fẹ́ gbé wọn jáde ńgbà yẹn pẹ̀lú ẹ ẹ tí wọ́n fi wọ aṣọ àmì tí mo fi ṣó wọn gbà yẹn, a fẹ́ fi ọ̀pọ̀ ìrèké sí wọn lọ́wọ́ náà, a fẹ́ fi sí wọn lọ́wọ́. Gbà tó dẹ̀ ti di pé wọ́n ní tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn pé wọ́n máa pe Yorùbá Nation ní terrorist, pé wọ́n máa kà kún bí wọ́n ṣe ń bí títa àwọn Yíbò wọn bí wọ́n ṣe ń ṣe. So that's why tí mo ṣe cancel yẹn gbà yẹn, tá a fi yẹn lẹ̀, tó fi jẹ́ pé ọwọ́ òfò ni wọ́n lò tí wọ́n dẹ̀ wọ aṣọ wọn. So èmi kò sí problem pẹ̀lú pé kíni close to ₦15 million láṣọ tẹ aṣọ wọn tẹ́lẹ̀, aṣọ wa lẹ̀ bá ń bá. So àwọn aṣọ tá a fẹ́ àti pín sáwọn àti fún àwọn state kan ní aṣọ ta ní kí tí ó jẹ́ pé ó wà ní inú ilé lọ́dọ̀ wọn. Irú Ògùn State ń sìn, aṣọ ti wà nínú ilé lógùn State tó jẹ́ pé àyè fún àwọn warriors ibẹ̀. Aṣọ tó wà káàkiri, aṣọ tó wà tó jẹ́ pé a fẹ́ pín káàkiri káàkiri tá a ti pín fún àwọn tó kù. So èmi ò ní problem kankan pẹ̀lú yẹn, ẹ̀ ní wàhálà kankan pẹ̀lú mi. Lè ṣe nǹkan tí ò dá sí kíá olóye, ìyẹn ni mo fẹ́ kẹ́ mọ̀. Ẹ di ìyẹn mú. Mi lè ṣe nǹkan tí ò dá sí kíá olóye. Olóyè a máa sọ fún yín pé tí Pásítọ̀ Bánkọ́lé tí yóò bá fún yín ní nǹkan tẹ́ ẹ bẹ́ẹ̀ fọkàn wọn, ẹ tẹ́ ẹ bá sọ lójú olóyè, olóyè máa sọ fún yín létí wọn báyìí. Tí wọ́n bá gbọ́, olóyè máa sọ fún yín pé Pásítọ̀ Bánkọ́lé, ẹ fi Pásítọ̀ Bánkọ́lé lẹ̀, nǹkan tí ẹ bẹ́ yìí yóò kó fún yín ní pípé tẹ́ tí kò ní dín. Ẹ fi ọkàn yín balẹ̀. Now, tí kò bá wá kó fún yín, yóò dáwọ́ yín padà fún yín. Nǹkan tó lóye máa sọ fún yín ni. Mi ò gbà jẹ́ kí olóyè ni màá wá ṣe nǹkan tí ò dá sí. Orúkọ tí olú ẹ̀ ń bíìdì náà ló ẹ̀ máa dédé wá tó bàjẹ́ nítorí pé kinní lórí 1 million. No, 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 rárá.
Nígbà tó sì gba owó pé ₦1 million nìyẹn o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà?
Máàlù yìí nìkan kọ́ ni Pásítọ̀ Felix Bánkọ́lé gbá. Ẹ̀gbọ́n nǹkan tó ń sọ, ohun lè ṣe tí ò dá sọ́dọ̀ olóyè sí nkíá olóyè láti February títí di May, kò tí ì yíd.
Ìtìjú ńlá lélẹ́yìí o.
Wọ́n wọ́ọ̀nù ẹ̀, wọ́ọ̀nù ẹ̀, wọ́ọ̀nù ẹ̀, pàrọwà, pàrọwà, pàrọwà fún kínní tí ń dàbí jìbìtì, kínní tí ń dàbí 419 lọ́jẹ́ kó sọ̀rọ̀ yẹn síta.
Ẹ má jẹ́
Ẹ má jẹ́ àṣọ síra wa.
Ìṣòro mi pẹ̀lú Bánkọ́lé ni pé kí ní fàwọn owó yìí ṣe nítorí Ọlọ́run? Ànigẹ́ kí ló fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀ wáyé tí wọ́n fi ń fall sí lọ́wọ́? Ó dàbí pé mi náà fẹ́ wá nǹkan kan bẹ́ẹ̀ o. Ẹ wo, mo ti ń wá, mo ti ń ṣe agitation padà o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa wá dáwó fún mi o, ẹ máa wá dáwó fún mi o. Ń káwọn ọmọ ogun 1,000 jọ. Àwa wọ̀nyí ni yóò lọ dúró sí bodè, àìra uniform fún wọn àti nǹkan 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 tí wọ́n ó padà lò náà.
Àwọn tí mo ń wòye ó ń ba Yorùbá lórúkọ jẹ́, àbí kí ni ká ti gbọ́ o?
Ìran Yorùbá ti fẹ́ràn ẹ̀tàn jù.
Wa gan là ń ṣera wa.
Àwa là ń ṣera wa o.
Èwo ni ká ti bí ọ̀tẹ̀ ká máa ṣe jàǹbá síra wa?
Because bí kì í bá ṣe bá ń ṣèjàmbá fúnra wa, wáyé tó jẹ́ wípé ọwọ́ àwọn èèyàn tó fẹ́ràn wá lọ́wọ́ náà la tún ti ń gbowó, tá a tún ti ń lò wọ́n ní jìbìtì. Ta ni yóò bá wa sọ fún Pásítọ̀ Felix Bankole wípé Ọlọ́run Ọba nìkan ní tóni, Ọlọ́run Ọba nìkan ní yóni, Ọlọ́run Ọba nìkan ní kẹ́ni, Ọlọ́run Ọba nìkan ní gẹni, Ọlọ́run Ọba nìkan ní pọ́nni lé, Ọlọ́run Ọba nìkan ní polongo ẹni, Ọlọ́run Ọba nìkan ní pòkìkí ẹni, Ọlọ́run Ọba nìkan ní fi ẹ̀dá hàn? Ẹni tọ́lọ́run Ọba fi hàn, tó bá fẹ́ fi rẹ̀ hàn, Yorùbá ní ẹni tó bá ní kí wọ́n kánjú mọ́ wọ́n kánjú gbàgbé Olúwa rẹ̀ ni. Jìbìtì, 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 419 lóríṣiríṣi ọ̀nà. Bẹ́ẹ̀ ṣe ń ṣe Yorùbá Nation, lu àwọn èèyàn jìbìtì. Lẹ sọ pé ẹ̀ ń ṣe visa fáwọn èèyàn, lù wọ́n jìbìtì. Ẹ sọ pé ẹ mọ senator, ẹ sọ pé ẹ mọ gbá, ẹ sọ pé ẹ máa wo bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀tọ́ máa filẹ̀ lu àwọn èèyàn jìbìtì. Ẹ dẹ̀ sọ pé ẹ ń build orúkọ, wọn ò ń build orúkọ lọ́nà bẹ́ẹ̀ yẹn. So ẹ̀yin tẹ́ bá súnmọ́ Pásítọ̀ Felix Bánkọ́lé dáadáa, ẹ pé mi Àkàndá wá sóde o, ẹ pé mo wọ́ ọ̀nà wọn o. Ọwọ́ ní síwájú jó gẹ́ngẹ́, àlọ́ ní síwájú ìjà, orin ní síwájú ọ̀tẹ̀, ọ̀tẹ̀ ní sánmilé fógun, ogun ní fògùn àṣẹ ìdúró, àtògùn àtogun ní sọlédàoró, àkópapọ̀ méjèèjì ní sọjà dàtàn. Ẹ pé mo ní mo wá pẹ̀lú àlọ́ tí síwájú ìjà pé owó yẹn o, 3 million plus, kí wọ́n bá wa dá padà fún ọ̀rẹ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Lẹ́yìn ẹ̀, èmi àti wọn ò ní níjà àní níta. Ẹni tẹ́ ẹ bá tún lè lù ń jìbìtì, ẹni tó bá ti fa, tó bá ti gbórí dọ̀dọ̀ yẹn, ẹ̀ fa ẹ̀ fa lórí dálu. Ṣé wọ́n láwọn ọ̀gbọ́n ni? Ìbáwọn èèyàn sọ pé àwọn gọ̀ ni? Ṣé báwọn sọ pé àwọn rọrùn láti tú jẹ ni? Ẹ máa tú wọn jẹ ǹso. Ntí ò lè ṣẹlẹ̀ lọ́dún 10 sí ìsìn, ẹ̀ sọ fún wọn pé yóò ṣẹlẹ̀ lọ́la. They will contribute money.
So Pastor Felix Bankole, mo wá pẹ̀lú àlọ́, mo wá pẹ̀lú àrọwà, báwọn dáwó yẹn padà fún máàlù yẹn. Lẹ́yìn ẹ̀ wọ́n sì gbé kárọ̀ ní ọ wálé Oníkòyí ọ̀dẹ̀ sinmi ogun. Ṣùgbọ́n tá a bá wá fọ́n gbèdéke candidate òní náà o, òní lọ́jọ́ 8 oṣù karùn-ún, mo máa ń fún yàn time dáadáa títí ìparí oṣù yìí, 30 àbí 31. Mi ìgbà tí wàá gbọ́ nǹkan kan ntọ́ bá yẹ kí n tún padà sọ, n ó sọ lórí ẹ̀.
Wa kátorí kálédèpò ká mọ̀ jẹra wa lẹ́sẹ̀ sódà. Ọmọ Yorùbá ò lè sùn kí wọ́n ro bí Yorùbá ṣe dá. Gbogbo ń tán foríro bí wọ́n ó ṣe sọmọ làkejì níbi ni. Ibi táyé lajúdé yìí sótún yẹ káwa Yorùbá ṣe rà.
A lè ṣe ká mọ̀ ṣera wa bọ́n ṣe dá wa nu.
Ṣé bí yóò yẹ ká lè parapọ̀ káwo bí Yorùbá
Àkàndá pápápá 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 pápápá.
ṣe dá. Yorùbá, ẹ ò dẹjọ́ kẹ́ ẹ jẹ́ kájọ fèrò sí i. Tabarẹ́ni tó fẹ́ gòkè, kẹ́ ẹ jẹ́ kájọ tì í lẹ́yìn o. Torí gbogbo ayé.
God bless you, my dearest sister Lady K Ìfọ́olúwa. Ó ní olè kan ṣoṣo tá a nílẹ̀ Yorùbá nu. Honestly, mo sọ fáwọn èèyàn wípé olè ní mànù yìí, àwọn èèyàn gbà mí gbọ́.
Ẹ má jẹ́ ká gbàgbé o, pa òkè sọmọ àlè.
Gbogbo nǹkan tó promise yín látọdún tó lọ, ìwo nínú ẹ̀ ló ti mú ṣẹ? Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kì í dánu kó tó gbé ìgbésẹ̀. Ntọ́ bá sì sọ fún yín pé òun ó ṣe lọ́la náà ni ó ṣe, kò sẹ́ni tó lè stop ẹ̀. Inú mi dùn pé ìran Yorùbá mọ̀ wúlò rẹ̀, wọ́n dẹ̀ mọ iyì olóyè Sunday Adéyẹmọ Ìgbòho.
Agbára yóò pọ̀jù bí Yorùbá.
Ó lè ká wa lára, ó lè ká èmi lára personally wípé Yorùbá ò dìde tó bí wọ́n ṣe dìde sólóyè Sunday Adéyẹmọ Ìgbòho, but ìwọ̀nba àwọn tó dìde, ó wà very very encouraging.
Ẹ jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀.
Bàbá sọ̀rọ̀ fẹ́ ẹni dúdú, ẹni pupa lè san fún ni. Bàbá sọ̀rọ̀ fẹ́ èèyàn pupa, ó lè jẹ́ dúdú àbáyìnrín ni ó san fún yàn.
Tó rọ́jọ́ la àwọn ọmọ wa. Ohun tá ń ṣe làwọn ọmọ ń wò. Yorùbá, ẹ jẹ́ ká.
Àgbàsóore mọ̀wò bẹ̀tí ẹ̀ ló ní ẹ̀yìn nínú. Mo sọ̀rọ̀ fún mo sọ̀rọ̀ títí kò gbèmí ọwọ́ kankan bẹ́ẹ̀ ni o.
Ká má lọ fọ̀tẹ̀ sílẹ̀.
Kàkà kọ́mọ olóore ó jìn sí kòtò, kàkà kọ́mọ olóore jìn sí kòtò, mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fọ́mọ olúwa.
Sáàrin àwọn ọmọ wa.
Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ibikíbi tó bá wà, àláfíà Ọlọ́run alààyè náà ní kó wà pẹ̀lú rẹ àtìdélé rẹ.
Tó ṣàna ibi tán bá wà dé la wà yó. Ibi tẹ́rìn méjì bá ti jà koríko.
Ò ní mọ̀ ní ráńgbà kọ̀ọ̀kan. Mo nígbàgbọ́ wípé àlàáfíà ló wà, àlàáfíà Ọlọ́run kò ní dágbére fún ọ.
Kò lè gbérí mọ́. Yorùbá, ẹ ronú lónìí.
Ò ní kábàámọ̀ nígbà kọ̀ọ̀kan.
Ẹ jẹ́ ká lè
Bó o ṣe fẹ́ kílẹ̀ Yorùbá ó rí, yóò rí bẹ́ẹ̀ o.
tẹ̀síwájú. Ojú ọ̀run tẹ̀yẹ fò láì lè fa.
Ṣùgbọ́n bọ́ bá rìn, máa wo wájú, máa wo ẹ̀yìn, máa wo ẹ̀gbẹ́, ọ̀tún àtòsì, máa wò ó, kò sì máa dọ́gbọ́n wọlé lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Akọ̀ra wọn.
Bọ́ bá possible, olóyè, máa gbójú òkè kọ́ máa wo ohun tí ń ṣẹlẹ̀ lókè o.
Bá ò bá gbà fúnra wa o, Yorùbá ò lè.
Ayé ò rí ọmú tó fi dé òní, ayé ò ní rí ọmú o. Ìrìn àjò tó rìn nínú ayé rẹ, ó sì tún ju eléyìí tó ti rìn sẹ́yìn lọ.
Ọmọ kékeré
Kó dàgbà, kó dògbó, kó gbó, kó tọ́, kó fọ́ páwó fèrèkì jóbi.
ní mi ò ní wúlò.
Oore ló ṣe fúnra Yorùbá, kọ́lọ́hún jẹ́ kí wọ́n fi re san fún ọ padà. Àdúrà èmi Àkàndọ̀rọ̀ Awíkonko nu.
Ọ̀rọ̀ rẹ o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan?
Tàbí ń hùwà bí ẹni ò gbọ́n o.
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ̀tẹ̀ síra wa.
Tá ò bá gbà. Ẹ má lè gbòho kiri, ẹ má wá kò má sẹ́ni tó ṣẹ̀ o, ẹ má dọ̀dẹ̀rẹ̀ mọ́ o, agbẹnusọ ló máa jẹ́ o.
Agbẹnusọ lásán ni, ẹ má wulẹ̀ wá káàkiri.
Ẹ má lè gbò.
Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndọ̀rọ̀ Awíkonko. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV.
Hero wa ní akọni tó ń jà fìtá.
Títí ìgbà tá a tún máa láǹfààní àti pàdé lórí ètò Ojú Abẹ, Ojú Abẹ pẹ̀lú èmi àti Fáṣínà Olútáyọ̀. Mo gbókò ẹni ẹlẹ́ni jáde lórí ètò yìí láìsí pọ́ wà lẹ́gbẹ̀ẹ́ mi. Lágbára Ọlọ́run, lọ́la ẹ̀ láǹfààní àti bá wa pàdé bọ́ba dọ́wọ́ àṣálẹ́ báyìí.
Kúrò lóko ẹrú.
Ọ̀tá ẹ̀ ó gbolẹ̀ jẹ́rin.
Ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní.
Títí dìgbà tájọ pàdé, tẹ bá ní nǹkan pàtàkì tẹ fẹ́ kájọ sọ, ẹjá sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362.
Hero wa ní akọni tó ń jà fitafita.
Gbogbo àwọn kàńdá tí ń bẹ́nu rẹ̀ sí Yorùbá Nation, Ọlọ́run ó bá wa lé wọn jáde. Àwa tẹ́ rò pé ọ̀tá ni wá, àyíṣọ̀tá o. Àwa tẹ́ rò pé ọ̀dàlẹ̀ ni wá, àdàlẹ̀ nìkankan.
Kí Yorùbá ó lè kúrò lóko ẹrú. Ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní.